Káàárọ̀ ẹ̀yin ọmọdé, a kí yín kú ọjọ́ ìsinmi.
We are from the elementary department of Apostolic Faith Church, West and Central Africa Headquarters, Anthony Village,
Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó.
My name Folakemi And the topic of our lesson this morning is a wonderful dream.
Orúkọ mi ni Fọlákẹ́ Adégbòyè. Orí ẹ̀kọ́ tí a sì fẹ́ kọ́ láàárọ̀ yìí ni àlá ìyanu kan.
Before we go into the lesson, we have some songs that we're going to take
Kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a ní àwọn orin tá a fẹ́ kọ. Orin mẹ́ta la fẹ́ kọ.
First song will be from Watch and Pray number 43.
Orin àkọ́kọ́ ni orin 43.
Let's be happy.
Ẹ jẹ́ ká yọ̀.
So it's an action song, so I want you to watch me, and we are going to sing it twice.
A máa kọ orin náà lẹ́ẹ̀mejì.
Let's be happy, chase the gloom away.
Ẹ jẹ́ ká yọ̀, lé ìbànújẹ́ lọ.
Put your trust in Jesus. Serve him day by day.
Gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, máa sìn lọ́jọọjọ́.
He will make us joyful.
Òun yóò fún ọ láyọ̀ lọ́nà rẹ gbogbo.
Cheer us on our way. Let's be happy.
Ẹ jẹ́ ká yọ̀, lé ìbànújẹ́ lọ.
Let's be happy.
Ẹ jẹ́ ká yọ̀, lé ìbànújẹ́ lọ.
Put your trust in Jesus.
Gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, máa sìn lọ́jọọjọ́.
He will make us joyful.
Òun yóò fún ọ láyọ̀ lọ́nà rẹ gbogbo.
Let's be happy.
Ẹ jẹ́ ká yọ̀, lé ìbànújẹ́ lọ.
God bless you.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín o.
The second song will be from Watch and Pray number 231.
Orin mìíràn tá a tún fẹ́ kọ ni orin two hundred and thirty one.
Listening all the time. We're going to take this song twice too because it's a short song, but it is full of meaning.
A máa kọ orin yìí lẹ́ẹ̀mejì torí pé ó jẹ́ orin tí kò pọ̀ ṣùgbọ́n ní ìtumọ̀ ńlá.
He sees all you do.
Ó ń gbọ́ràn nígbà gbogbo.
He hears all you My Lord is listening all the time, time, time.
Ó ń wo ìṣe rẹ, ó gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa mi gbọ́ràn nígbà gbogbo.
He sees all you do.
Ó ń wo iṣẹ́ rẹ, ó gbọ́ ọ̀rọ̀ rẹ.
He hears all you say. My Lord is listening all the time.
Olúwa ń gbọ́ nígbà gbogbo.
He sees all you do.
Ó ń wo iṣẹ́ rẹ, ó gbọ́ ọ̀rọ̀ rẹ.
He hears all you say. My Lord is listening all the time, time.
Olúwa mi gbọ́ràn nígbà gbogbo.
He sees all you He hears all you My Lord is listening
Ó ń wo iṣẹ́ rẹ, ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa ń gbọ́ nígbà gbogbo.
God bless you.
Kí Ọlọ́run kó bùkún fún yín.
The song before prayer will be from our Watch and Pray, number 32.
Orin tá a máa kọ ká tó gbàdúrà láti inú ìwé orin wa 32.
I will lift my eyes to the hills.
Èmi ò gbójú mi sókè.
We'll take this song also twice.
A máa kọ eléyìí nígbà méjì kí a tó gbàdúrà.
I will lift my eyes to the hills, to the hills, to the hills.
Èmi yóò gbójú mi sókè sí òkè wọ́n ni.
I will lift my eyes to the hills.
Èmi yóò gbójú mi sókè
From whence doth come my help?
bí tìrànwọ́ mi ti wá
Cometh from the Lord.
látọ̀dọ̀ Olúwa nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
It cometh by It cometh
Òun kì yóò jẹ́ kẹ́sẹ̀ mi yẹ̀ títí láéláé.
from Zion. I will lift my
Èmi yóò gbójú mi sókè sí òkè wọn ni.
to the hills. I will lift my
Èmi yóò gbójú mi sókè bí tí ìrànwọ́ mi ti ń wá látọ̀dọ̀ Olúwa nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
from His word.
Òun kì yóò jẹ́ kẹ́sẹ̀ mi yẹ̀ títí láé láé.
Mouth of God. Hills. Let's bow down our head, close our eyes for prayer.
Ẹ jẹ́ ká tẹ orí wa ba, ká di ojú wa fún àdúrà.
Our Father and our God, we thank you for another Sunday.
Ọlọ́run wa, a dúpẹ́ fún ọjọ́ Olúwa tòní.
We thank you, Lord, for the opportunity to be in your presence.
A dúpẹ́ fún àǹfààní láti wá síwájú yín.
We thank you, Lord, for keeping us through the week.
A dúpẹ́ fún ìpamọ́ yín lórí wa láàárín ọ̀sẹ̀.
Lord, we are here again to learn at your feet.
A ti dé láàárọ̀ yìí láti wá kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ yín, wá fi yé wa.
Jesus, please open our hearts. Give us grace to be obedient.
Jésù, fún wa ní agbára láti gbọ́ràn.
Give us grace to love you.
Fún wa ní oore ọ̀fẹ́ láti lè fẹ́ràn yín sí i.
Help us to be willing to serve you all the days of our lives.
Ká lè máa sìn yín pẹ̀lú gbogbo ọjọ́ ayé wa.
Thank you, Lord, for hearing us.
A dúpẹ́ pé ẹ ti gbọ́ nítorí tá a béèrè ní orúkọ Jésù.
For we pray in Jesus' mighty name. Amen.
Àmín.
The topic of our lesson again is a
Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni àlá ìyanu kan.
I want you to say it after me, after the count of two. One, two.
Mo fẹ́ ká ẹ sọ tẹ̀lé mi o. Àlá ìyanu kan.
We'll be getting our text from Genesis chapter 28 from verse 1 through to 2.
A máa rí ibi kíkà wa láti Genesis orí 28 Láti ẹsẹ̀ kìíní sí 22.
But we are taking some selected verses.
A máa ka àwọn àṣàyàn ibi tá a ti yàn.
I will start from verse 11. I'm reading Genesis chapter 28 from verse 11.
Genesis orí orí 28 láti ẹsẹ̀ 11.
11. And he lighted upon a certain place and tarried there all night, because the sun was set.
Ó sì dé ibi kan, ó dúró níbẹ̀ lé òru náà, nítorí oòrùn wọ̀.
And he took up the stones of that place and put them for his pillows and lay down in that place to sleep.
Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà.
12.
12.
And he dreamed, and behold, a ladder set up on the earth, and the top of it reached to heaven.
Ó sì lá àlá, sì kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run.
And behold, the angels of God ascending and descending on it.
Sì kíyèsí, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀.
13. And behold, the Lord stood above it and said, I am the Lord God of Abraham thy father, and the God of Isaac.
Sì kíyèsí, Ọlọ́run dúró lókè rẹ̀, ó sì wí fún un pé, Èmi ni Olúwa Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì.
The land whereon thou liest, to thee will I give it, and to thy seed.
Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé ìwọ ni èmi ó fi fún àti fún irú ọmọ rẹ.
We go to verse 15 now.
Ẹsẹ̀ 15.
15. And behold, I am with thee, and will keep thee in all places whither thou goest, and will bring thee again into this land, for I will not leave thee until I have done that which I have spoken to thee of.
Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì pa ọ́ mọ́ níbi gbogbo tí ìwọ ń lọ. Èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán.
16. And Jacob awaked out of his sleep, and he said, Surely the Lord is in this place, and I knew it not.
Jákọ́bù sì jí lé ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ níhìn-ín yìí, nítòótọ́ èmi kò sì mọ̀.
We'll go to verse 20 now.
Ẹsẹ̀ 20.
And Jacob vowed a vow, saying, If God will be with me, I will keep me in this way that I go, and will give me bread to eat and raiment to put on.
Jákọ́bù sì jẹ́ ẹ̀jẹ́ wípé bí Ọlọ́run bá pẹ̀lú mi tí ó sì pa mí mọ́ lé ọ̀nà yìí tí èmi tọ̀, tí ó sì fún mi ní ohun jíjẹ àti aṣọ bíbora.
21. So that I come again to my father's house in peace. Then shall the Lord be my God. 22, and the last verse. And this stone which I have set for a pillar shall be God's house.
Ẹsẹ̀ 22. Òkúta yìí tí mo fi lélẹ̀ ṣe ọ̀wọ̀n ni yóò sì ṣe ilé Ọlọ́run àti nínú gbogbo tí ìwọ ó fi fún mi, èmi ó sì fi ìdámẹ́wàá rẹ̀ fún ọ.
And of all that thou shalt give me, I will surely give the tenth unto thee. Let's close our Bible and put aside.
Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé òkè á sì gbé sí ẹ̀gbẹ́ wa.
Today we are learning about a wonderful dream.
Lónìí a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa àlá ìyanu kan.
Children, when you slept last night, you have a dream?
Ẹ̀yin ọmọdé, nígbà tẹ́ sùn lóru àná, ṣé ẹ lálàá bí?
When you talk about dream, what do you mean by dream?
Tá a bá sọ nípa àlá, kí ni àlá jẹ́?
Dream could be what you want to be in future.
Àlá lè jẹ́ ohun tí ọkàn ẹ fẹ́ tó fẹ́ ṣe lọ́jọ́ iwájú.
Your desire, your aspiration. But another dream could be some images, sensations, thoughts that came to your mind while sleeping.
Àlá míì sì lè jẹ́ àwọn àwòrán àti àwọn ohun tó wá sí ọpọlọ wa àti èrò wa nígbà tá à ń sùn.
In the case of this lesson we are studying, we are talking about the second aspect of somebody having a dream.
Nínú ẹ̀kọ́ wa tòní, à ń sọ̀rọ̀ nípa àlá ẹni tó sùn tó sì rí àwọn ìran.
God blessed Abraham and gave him a son called Isaac.
Ọlọ́run bùkún fún Ábúráhámù, ó sì fún ní ọmọkùnrin kan tí à ń pè ní Ísákì.
When Isaac grew up and became a man, he married someone called who?
Nígbà tí Ísákì dàgbà, ó gbé ìyàwó, orúkọ ìyàwó ẹ̀ ní Rèbékà.
Rebecca. Rebecca. When Rebecca was about to have children, Rebecca did not have one baby.
Nígbà tí Rebecca fẹ́ bímọ, kò bí ọmọ ẹyọ kan o, ọmọ méjì ló bí lẹ́ẹ̀kan náà.
She had two babies at once. What do we call that? Twins. And the names of the babies were Jacob and Esau.
Ìbejì. Orúkọ àwọn ìbejì náà ni Jákọ́bù àti Ésáù.
Jacob loved God, but Esau did not care about it.
Jákọ́bù fẹ́ràn Ọlọ́run, ṣùgbọ́n Ésáù kò ka Ọlọ́run sí.
One day, Jacob offended Esau. And not only offended Esau, but he also deceived his father.
Lọ́jọ́ kan, Jákọ́bù ṣẹ̀ Ésáù.
He did something bad. Children, it's not good to offend.
Jákọ́bù sì tún tan bàbá ẹ̀ jẹ, ó ṣe ẹ̀ṣẹ̀ tí ò dáa.
And if you know you have done something wrong to someone, go and ask the person and say, "Please, I'm sorry, forgive me."
Tí a bá sì ṣẹ̀ èèyàn kan, ká lọ bá a pé à má bínú o, mo ti ṣẹ̀ sí ọ, jọ̀ọ́ dáríjì mí.
If you have committed a sin, go and tell Jesus, "I'm sorry." Everybody, we're all born with sin. But you have to tell God and tell Jesus to wash your heart with his blood and forgive you.
A sì ní láti lọ gbàdúrà ká sọ fún Ọlọ́run pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ ẹ̀ kó fi wẹ ọkàn wa.
And so because Jacob did something bad, he had to leave the house because his brother Esau was angry.
Jákọ́bù ti ṣe ohun tí kò dára, nítorí náà ó wá sá kúrò ní ilé.
And Jacob had to leave the house. His mother gave him food. But where he was going was far.
Ìyá ẹ̀ fún lóúnjẹ, ṣùgbọ́n ibi tó ń lọ jìnnà.
He had done bad and he was going. As he was going alone, there was no daddy, no mommy, no brother, nobody there with him.
Ó sì ti ń lọ, òun nìkan. Kò sí ìyá ẹ̀ ńbẹ̀, kò sí bàbá ẹ̀ ńbẹ̀.
He was going alone.
Kò sẹ́ni tó tẹ̀lé, òun nìkan ló ń lọ.
And because then there was no car, nothing like that.
Nítorí pé lákòókò náà kò sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
He would just sleep. Sometimes in the forest, sometimes in the wilderness, just sleep anywhere he could find.
Ìgbà mìíràn inú igbó ló máa sùn, ibikíbi tó bá ti rìn dé ló máa sùn.
And one day, while it was night and he was tired, there was even no pillow to use.
Ní ọjọ́ kan, nígbà tí ilẹ̀ ṣú tó ti rẹ̀ ẹ́, kò tiẹ̀ sí ìrọ̀rí.
He took stone and slept on the ground.
Ó fi òkúta ṣe ìrọ̀rí, ó sì sùn lórí ilẹ̀ẹ́lẹ̀.
And he had a wonderful dream. And in the dream, he saw a ladder that went up to the heavens and angels going up and down the ladder, up and down the ladder, up and down.
Ó wá lá àlá ìyanu kan. Nínú àlá náà, ó rí àkàsọ̀ tí a gbé kalẹ̀ tí ó kan ọ̀run, tí àwọn áńgẹ́lì tí wọ́n sì ń sọ̀kalẹ̀ tí wọ́n ń gòkè lórí àkàsọ̀ náà.
And he saw somebody at the top of the ladder. Who did he see?
Ó sì rí ẹnìkan lórí àkàsọ̀ náà. Ta ló rí o?
He saw God.
Ó rí Ọlọ́run.
And God looked at him and told him, "I am the God of your father and the God of your grandfather.
Ọlọ́run wá bojú wò ó, wá sọ fún un pé, "Èmi ni Ọlọ́run bàbá rẹ àti Ọlọ́run bàbá bàbá rẹ.
I will bless you as you are going. I will be with you.
Èmi yóò bùkún fún ọ.
And I will bring you back again safely to this place.
Èmi yóò mú ọ lọ sí ìrìn àjò tí ìwọ lọ, èmi yóò sì tún mú ọ padà wá.
And this place where you are, it will be for you and your children."
Ibi tí ìwọ wà yìí yóò sì jẹ́ fún ìwọ àti àwọn ọmọ rẹ. Eléyìí jẹ́ àlá ìyanu.
And when he woke up, did he just stand up and live like that?
Nígbà tó jí,
No, he was grateful to God. He thanked God.
inú rẹ̀ dùn, ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Children, there's something to learn there again. Whenever you sleep and wake up in the morning, always remember to thank God.
Ẹ̀yin ọmọdé, a ní ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ o. Tá a bá ti jí láàárọ̀, ẹ jẹ́ ká máa rántí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
If you had a beautiful dream, thank God for it. And if the dream was not so pray and tell Jesus to wash everything with his blood.
Tó bá lálàá tó wù ọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Tó bá sì jẹ́ pé àlá
And so Jacob was very happy.
tí a lá ó jẹ́ àlá tó mú inú wa dùn, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And because of the joy Jacob had in his heart, he made some promises to God.
Inú Jákọ́bù dùn, ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
He told God, he said, "God, if you take me to where I'm going and you bring me back safely, anything you provide for me, I will give you a tenth of it."
Ó wá sọ fún Ọlọ́run, "Ọlọ́run, tí o bá lè mú mi lọ síbi tí mò ń lọ tó sì mú mi padà wá láyọ̀, ohunkóhun tó bá pèsè fún mi, màá sì san ìdá mẹ́wàá rẹ̀ fún ọ.
What do we mean by tenth? If, for example, now, your uncle comes to pay you visit and say, "Ah, John, you've been a good boy.
Bóyá bí àpẹẹrẹ, ẹ̀gbọ́n wa kan wá wá kí wa, ó wá sọ pé ìwọ ọmọ yìí ó ti hùwà dáadáa.
I want to give you 500 naira. Take this 500 naira and use." You know that 500 naira, you divide it into 10 parts.
Ó wá fún wa ní 500 naira.
One part of it is for God.
500 yẹn tá a bá pín sí mẹ́wàá, ọ̀nà kan máa jẹ́ 50 naira.
Divided by 10, cancel the zero zero, it becomes 50.
Nǹkan tá a gbọ́dọ̀ fún Ọlọ́run nìyẹn.
That 50 naira is what we call tithe.
Ìdá mẹ́wàá.
That is one portion out of 10 portions.
Ìdá kan 50 naira yẹn ló jẹ́ ìdá kan nínú mẹ́wàá.
It is for God. You have to take it to the house of God and give it to God.
Ó jẹ́ ti Ọlọ́run.
And also, Jacob told God that this place, that he will build a house for the Lord there.
Ohun gbogbo tá a bá ní, ìdá kan nínú mẹ́wàá ẹ̀ ó jẹ́ ti Ọlọ́run.
And God was happy with Jacob.
Ó wá ṣèlérí fún Ọlọ́run pé ibi tí òun wà yìí o, Ọlọ́run bá mú un lọ tó mú un padà, pé òun á kọ́ sọ ibẹ̀ yẹn di ilé Ọlọ́run.
I have another question for you, children. Is there anyone, have you ever made a promise to God? Maybe you had an exam and you told God, "If you help me to pass this exam, God, I will give my heart to you." Or you were sick and you told God that, "God, if you heal me, or God, if you do this for me, I will do this for you.
Bóyá nígbà tó fẹ́ ṣèdánwò, ó ti sọ pé Olúwa, tó bá lè mú mi ṣe àṣeyege, èmi náà á ṣe nǹkan báyìí báyìí fún ọ.
Did you keep your promise? If you did not keep it, this lesson is reminding you again that whatever you have promised God, you need to do it.
Bóyá nígbà tó ṣàìsàn, ó ti sọ pé Olúwa, tó bá lè wò mí sàn, nǹkan báyìí nǹkan báyìí ni màá ṣe fún ọ.
And so, Jacob did all that he had promised God.
Nígbà tí ara ẹ̀ bá ti dá torí ìwòsàn, a gbọ́dọ̀ máa fi ìlérí tá a ṣe fún Ọlọ́run, a gbọ́dọ̀ máa mú wọn ṣẹ o.
Now we have some learning points in this lesson. One of our learning points in this lesson is if we have any promise that we have made to God or to God, we should always keep it.
Ẹ̀yin ọmọdé, àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí ni tá a bá rí ìlérí tá a ti ṣe fún Ọlọ́run, a gbọ́dọ̀ máa mú ìlérí wa ṣẹ.
Another learning point is we should not offend or deceive anybody.
Ẹ̀kọ́ mìíràn ni pé a kò gbọ́dọ̀ tan ẹnikẹ́ni jẹ.
If you know you have offended or deceived, then you need to pray to Jesus and tell Jesus, "Please forgive me."
Tá a bá mọ̀ pé ẹni tá a ṣẹ̀ yẹn, ẹni tí a lè kò lójú ni, a ní láti lọ bá Ọlọ́run kí á gbàdúrà fún Ọlọ́run.
And also, we should learn to give freely to God. Jacob paid a tithe of what he had to God.
Ẹ̀yin ọmọdé, a sì tún gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń fi lára ìní wa fún Ọlọ́run.
He told God he was going to do it. And in future lesson, you will find out Jacob kept his promise. Also, we too should willingly give God things. The most important thing God wants is your heart.
A gbọ́dọ̀ máa fi lára àwọn tálẹ́ǹtì tí Ọlọ́run fún wa ká máa fi fún Ọlọ́run.
If you are not yet saved, then you need to give your heart to God, even as you are listening now.
Ọmọ tí kò bá tíì rí ìgbàlà, ó ní láti fi ọkàn rẹ̀ fún Olúwa.
And Jesus will help you. He will guide you.
Jésù á sì ran irú ọmọ bẹ́ẹ̀ náà lọ́wọ́.
You know, our memory verse tells us that He will guide you into all truths. And so if you give your heart to God as a child or at any point in time, Jesus will guide you and will be with you and bless you.
Tá a bá fi ọkàn wa fún Ọlọ́run, Ọlọ́run yóò máa tọ́ wa, yóò sì máa bùkún fún wa.
That is the end of our lesson. We have a song that goes with the lesson.
Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn, a ní orin kan tí ó bá ẹ̀kọ́ wa mu.
The topic of the song is Angels Watching Over Me.
Orin náà ni Áńgẹ́lì Olúwa ń ṣọ́ mi.
Now I lay me down to sleep. Angels watching over me, my Lord. Pray the Lord my soul to keep.
Bí mo ti fara àwọn áńgẹ́lì Olúwa ń ṣọ́ mi.
Angels watching over me.
Nísìnyí mo fẹ́ lọ sùn, àwọn áńgẹ́lì Olúwa ń ṣọ́ mi. Jésù jọ̀ọ́ dáàbò bò mí, àwọn áńgẹ́lì ń ṣọ́ mi. Lọ́sàn-án lóru, àwọn áńgẹ́lì Olúwa ń ṣọ́ mi.
My Lord.
Lọ́sàn-án lóru,
All night.
káńgẹ́lì rẹ máa ṣọ́ mi. Àmín.
The topic of our lesson for next week is Joseph is sold by his brothers.
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn arákùnrin Jósẹ́fù tà á.
We get the text from Genesis chapter 37, from verse 1 to 36.
Ibi kíkà wa ní Genesis orí 37, ẹsẹ̀ 1 sí 36.
The memory verse is Love your enemies.
Àkọ́sórí náà ni ẹ fẹ́ àwọn ọ̀tá yín.
St. Matthew chapter 5, verse 44.
Ìrètí Mátíù orí 5 ẹsẹ̀ 46.
Thanks for watching.
Please join us next Sunday at
A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Our Father and our God, we thank you for this wonderful lesson.
Ọlọ́run wa, a dúpẹ́ fún ẹ̀kọ́ ìyanu yìí.
We thank you, Lord, because you love us and you care about us.
A dúpẹ́ nítorí ẹ fẹ́ràn wa, ẹ sì ń ṣe ìtọ́jú wa.
Jesus, we do not want to offend or deceive anybody.
Jésù, a kò fẹ́ bí yín nínú. A kò sì fẹ́ bí ẹnikẹ́ni nínú.
Please come and help us.
Jọ̀ọ́ wá ràn wá lọ́wọ́.
Jesus, we want to keep our promises.
Wá gbàdúrà fún wa. A fẹ́ jẹ́ ẹni ọ̀rọ̀ wa.
And we want to give you our heart. We want to serve you willingly so that you can guide us into all truth.
A fẹ́ sìn ọ́ pẹ̀lú gbogbo ọkàn wa.
Please come and help us.
Jésù, wá ṣàánú fún wa.
Thank you, Jesus, because you have answered our prayers. Because we pray in Jesus' name. Amen.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù, àmín. Thank you. Nígbà tí mi tí ìwé conference báyìí tó ń.